Yẹun. Ẹ̀yin ṣáá la lè wí lè ṣe. Ẹ̀yin ṣáá la sọ̀rọ̀ má tàsé. Ọlọ́run ìyanu. Ẹ̀yin lolúwa tó lè ṣe. Mo ní ẹ̀yin ṣáá la wí mọ́ yẹun. Bàbá mi, ọkọ mi, olówó orí mi. Ẹ̀yin ṣáá la lè wí lè ṣe. Ẹ̀yin ṣáá la sọ̀rọ̀ mọ́ tàsé. Ẹ̀yin lolúwa tó lè ṣe. Ẹ̀yin ló wí bẹ́ẹ̀ títú ṣe bẹ́ẹ̀. Ọlọ́run mi. Mebí ẹ̀yin lẹ ṣí ilẹ̀kùn fọ́jọ́ tọ́jọ́ fi ń yọ. Ẹ̀yin lẹ ṣí ilẹ̀kùn fóòrùn tóòrùn fi ń yọ. Ẹ̀yin lẹ ṣí ilẹ̀kùn fóṣùpá tóṣùpá fi ń ṣe tirẹ̀. Ẹ̀yin lẹ sọ̀rọ̀ tọ́jọ́ yọ síta. Ẹ̀yin lẹ sọ̀rọ̀ tóṣùpá fi ń ṣe tirẹ̀. Bàbá mi, ẹ̀yin ṣáá la wí mọ́ yẹun. Ẹ̀yin ṣáá la sọ̀rọ̀ mọ́ tàsé. Ẹ̀yin ṣáá la lè wí lè ṣe. Ọlọ́run ìyanu. Alábẹ́nu àṣàsí. Ọlọ́run tó lọ́kànrin kése. Arúgbó ọjọ́, akọ́dá ayé, àṣẹ̀dá ọ̀run. Ọlọ́run tèmi. Mo ní ẹ̀yin ṣáá la wí mọ́ yẹun. Bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ní jẹ́. Ọlọ́run mi. Mo ní ẹ̀yin lẹ mọ̀ ń sọ̀rọ̀ tẹ́ ẹ pé ẹ sọ bẹ́ẹ̀ mọ̀. Ẹ̀yin lẹ mọ̀ ń sọ̀rọ̀ tí sì rí bẹ́ẹ̀. Ọlọ́run tèmi. Mo ní ẹ̀yin ṣáá la wí mọ́ yẹun. Ẹ̀yin la sọ̀rọ̀ mọ́ tàsé. Ẹ̀yin la lè wí lè ṣe. Ọlọ́run ìyanu. Ẹ̀yin lolúwa tó lè ṣe. Bẹ́ẹ̀ ni Ọlọ́run tèmi, ẹ̀yin la wí má yẹun. Ẹ̀yin la sọ̀rọ̀ má tàsé. Ẹ̀yin sì lọ́lọ́run tó lè ṣe ohun gbogbo. Ẹ̀yin lè mọ ohun gbogbo, tẹ́ ẹ tún mọ̀ ń ṣe ohun gbogbo. Bẹ́ẹ̀ náà ni mò ń pé, àá, ẹ̀yin ni paríparí ọlá, ẹ̀yin ni porogodo ògo. Ẹ̀yin lalábẹ́nú àṣàsí, ẹ̀yin lẹ máa ń sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ní sọ pé ẹ wí bẹ́ẹ̀, ẹ sọ̀rọ̀, ẹ sì ní sọ pé ẹ sọ bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run tó jẹ́ pé òun ló mọ ohun gbogbo nínú ohun gbogbo, òun ló sì lè ṣe ohun gbogbo. Ẹ̀yin náà ni mò ń ké sí lóòrọ̀ ẹ̀ní tí mò ń forí balẹ̀ fún, tí mò ń ba rúbúrúbúrúbú, tí mò ń sọ wípé kábíyín ò sí Olódùmarè. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóòrọ̀ ẹ̀ní, ẹ jẹ́ jọ máa kí awí má yẹ̀wùn, ká jọ máa gbé ga, ká jọ máa ṣe lọ́ba, ká jọ máa yìn ín lógo. Nítorí òun náà ni mò ń sọ̀rọ̀ tí ó sì ní sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tí Ọlọ́run Elédùmarè bàbá mi ni. Kí n máa fi eléyìí kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Mo ti ń kí yín ipò ẹ̀kọ́ àmójúbà, ẹ ti mọ̀ pé ìyá gbogbo ìfẹ́ ti dé náà nìyẹn. Èdìdí ìfẹ́ yín ó ti dé náà nìyẹn. Kí ló ń ṣẹlẹ̀? Gbogbo ẹ̀yin tèmi ń lé ṣàlàáfíà lẹ́wà. Ṣàlàáfíà ni mo bá yín, gbé mi pàápàá bí mo ti wà lénìí. Bí gbogbo òṣìṣẹ́ iléeṣẹ́ Kaftan TV Yorùbá bá ti wà, tá à ń dá bí ẹdun, tá à ń dá gọ̀jọ̀gọ̀jọ̀, tá a sì kalẹ̀ síbí bìbà fún ìgbádùn tiyín náà ni. Ẹ sì mọ̀ pé tí n bá ti dé, èmi àti àwọn gbajúgbajà náà lájọ máa ń dé. Lénìí, èmi àti gbajúgbajà tá jọ sọ̀rọ̀, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Bí ó bá tó àsìkò, ó mú ojú tí wọ́n wá fún yín, ẹ ó rí i. Ọ̀rọ̀ tá fi gbára wa nímọ̀ràn lénìí ò pọ̀. Ó ní mo pè ní ìrònú. Kí ni ìwọ ń ronú lé lórí? Kí ni ń bà ọ́ lọ́kàn jẹ́? Kí ni ń dà ọ́ lọ́kàn rú? Ìrònú. Eléyìí tí olórin kan kọrin tán pé ìrònú ò da nǹkan. Olórin kan ní ìrònú ò da nǹkan, bàbá ló lè ṣe. Ẹ rí ngbà mo dé, mo sì mọ ẹni sẹ́nu tí mò ń pẹ́, ẹ̀yin la wí máyẹ̀hùn, ẹ̀yin la sọ̀rọ̀ mọ́tàsé, ẹ̀yin nìkan náà ló lè ṣe. Kí ló wá ń ronú fún? Kí ni ìṣòro tó kẹ́mí rẹ sókè? Kí ni ohun tó ń rò tó dàbí pé kò ní ṣe é ṣe?
Ìrònú ò dá nǹkan, ó sì jẹ́ àti bí ìṣáná ká kíyèsí òògùn kí ìwọ wá káwọ́ lérán láti àárọ̀ títí di ọ̀túnla 25, kó o sáà mọ ronú, kó o máa ṣe hmm, hmm. Kó o wá wò ó pé bó o ṣe ń ronú, kó o wá wò ó bóyá ìṣòro tí ń dojúkọ ó lọ. Ṣé yóò lọ? Ìrònú ò lè tán ṣòro. Ìrònú yìí tán ṣòro. Ìrònú kì í ṣe nǹkan kan fàgọ́ ara ju pé kó tún ba àgọ́ ara jẹ́ lọ. Ṣùgbọ́n ní èyí tó yẹ kó o fi máa ronú, tó o bá kúkú gbójú rẹ sókè, tó ń wo Elédùmarè, tó o tẹpá màdúà, tó ń gbà á, gbogbo ohun tó ń ronú lé lórí yìí, ó sì rí i pé gbogbo àwọn òkè ìṣòro òun wọ́n máa sọ̀kalẹ̀ di pẹ̀tẹ́lẹ̀ ní ení tere, èjì tere, lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ṣùgbọ́n kàkà ká tẹpá màdúà ká máa gbà á, ọ̀pọ̀lọpọ̀ wa ìrònú láàgbé sọ́kàn ló mọ̀ pé "Hey, tèmi ló burú jù, tèmi ò kúkú ní burú láṣẹ Ọlọ́run ọba mi Èdùmàrè." Ẹ̀ sì wí tiyín kẹ́ ẹ pé tiyín náà ò ní burú. Ló máa sọ̀rọ̀ àlùfàǹsá, gbogbo àwọn ọ̀rọ̀ tí ò dá pátápátá ló máa sọ síra rẹ̀, ló wàá kárí sọ. Èyí tó yẹ kó o fi mú un tó kàn kàn, kó o tẹpá mọ́, kó o ṣe, kó o má dúrà, kó o gbà á. Ló bá kóra rẹ̀ sínú ìrònú léléyìí tí ò da nǹkan. Ìrònú ò da nǹkan. Gbogbo yín níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń gbọ́ mi, tí ẹ ti ń wò mí. Bóyá tí ìrònú tó dorí àgbà yín kodò, bóyá nǹkan tó ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ wa ká fi mọ Ọlọ́run lẹ́yọ kan. Ká mọ́ ronú, ká má fi ìrònú ṣe ra wa léṣe. Nígbà bá kọ́kọ́ wá fi ìrònú para rẹ dànù, nígbà ògo bá dé, báwo ló ṣe wá gbé nínú ògo yìí? Ẹ dákun, mo ti máa ń sọ fún wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín wípé àwọn ń ṣíra wa létí ni sí ohun tó tọ́ àti sí ohun tó yẹ. Ẹ má jẹ́ ká máa ronú, ẹ má jẹ́ ká máa ronú tí òkè ìṣòro kan tàbí méjì tó bá dojúkọ wá. Ohun tó yẹ ká ṣe náà ni pé ká fi ìmọ̀ mọ Ọlọ́run lọ́kan, ká sì kún fún àdúrà, ká sì tẹpá mọ́ ohun tó bá tún yẹ ká ṣe, ká sì ṣe, ká sì wá rí pé gbogbo ohun tí a bá fẹ́ náà ni ó wá yọrí sí dáadáa. Ètò ìjíròrò òwúrọ̀ ṣì ń tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni, ó sì ń tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn, kí n rè fi ẹsẹ̀ mi, kí n fi rajó díẹ̀. Tí n bá fi padà dé, èmi àti àlejò mi náà lájọ padà. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi. Mo sọ fún wa lẹ́ẹ̀kan pé orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ̀ àlejò mi tí àjọ máa sọ̀rọ̀ lẹ́ni, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń díbí. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Yeah, ẹ ṣé gan ni.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun. Ẹ ti rí ojú àlejò mi pé ó lè dàbí ọ̀dọ́ làǹgbà, ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ níkùn àgbà. Àbí báwo la ṣe sọ? Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Yeah, ẹ ṣé gan ni.
Sọ́kọ̀ òjèpò.
Kò jókòó.
Olúwa ṣeun. Ará ilé wọ́n ti rí ojú yín.
Okay.
Ẹ bá mi ṣe àfihàn ara ti yín fún àwọn ará ilé.
Okay, orúkọ mi ni Onyebuchi Praise. Ó ti yé yín, so ẹ máa gbà mí láàyè, mo máa máa mix méjèèjì pọ̀.
Èmi méjèèjì irú èwo?
Mo máa máa lo English àti Yorùbá pọ̀ so that a máa lè communicate dáadáa.
Níbí Yorùbá là mọ́ sọ. Ẹ o, ẹ sì wá sọ̀rọ̀ sókè.
So,
Ẹ ti ẹ̀ gbọ́ ná. Ẹ ní orúkọ yín ni Onyebuchi Praise.
Praise, bẹ́ẹ̀ ni.
Ah, Onyebuchi. Yorùbá sì á dán mọ́rán ní ẹnu yín báyìí torí Yorùbá tí mo gbọ́ lẹ́nu yín gan, ó dán mọ́rán, ó dán mọ́rán dáadáa. Kí ló ṣe ṣẹlẹ̀ kẹ́ tó tẹ̀síwájú?
Okay, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìlú Ìbàdàn ni mọ̀mísí mi bí mi sí.
Ah, ẹ pé Èmi ọmọ Ìbàdàn ni mí o. Mo fi orí rìn délùú Ìbàdàn ni.
Àmọ́ wọ́n gbé oyún mi wá láti Enugu State, ó ti yé yín, so wọ́n wá sọ mi kalẹ̀ sí Ìbàdàn.
ẹ tún ti dàpọ̀. Wọ́n sọ yín sí Ìbàdàn.
Bẹ́ẹ̀ni, wọ́n sọ mí sí Ìbàdàn.
Ìbàdàn gan-an forí yín sọlẹ̀ sí. Ẹ pòwe lórí ètò lẹ́nu, Onyebuchi ó pòwe. Onyebuchi ó pòwe. Irú àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe?
Ah, okay. Mo wà ní two ministry mọ́. Mo ń kọrin, mo ń pastor church, mo dẹ̀ ń ṣe graphics design. Yeah.
Ṣé ẹ ń ṣe pásítọ̀ bẹ́ẹ̀ ṣe wáyé, olùṣọ́ àgùntàn ni yín?
Olùṣọ́ àgùntàn ni mí.
Ojú yín sì dàbí ojú ọ̀dọ́ langba. N ní lọ síbi tí olùṣọ́ àgùntàn púpọ̀, á lọ síbẹ̀. Ṣùgbọ́n á dò níbi orin kíkọ àti graphic designer yẹn léni. Ẹ ní ẹ máa ń kọrin.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ ti wà nídìí iṣẹ́ orin báyìí sìn, ó ti tó?
Ah, a ti máa lọ 10 years báyìí tí mo ti.
Ọdún 10 tí ẹ ti wà nídìí iṣẹ́ orin.
Bẹ́ẹ̀ni, tí mo ti ń kọrin Professionally.
Professionally. Nítorí bàbá gba àwọn àlejò lórí ètò, bàbá ní à, ó ti tó gbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí ní kọrin. Ẹlòmíì ò fẹ́ pé tẹ́ ẹ bá rí mi tí mo ju pánu mọ́ mi báyìí, orin ni mọ̀ọ́mọ́ kọ wọn. Á pè àìdákun. Kì í ṣègbà tẹ́ ẹ ń ju apá nínú mọ́ yín, òun là ń sọ yìí.
Ipá là ń sọ.
Gbogbo èèyàn ní ń jupá ní ń jusẹ̀. Tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ professionally ni mò ń sọ.
Okay.
Ó ti ń lọ bí
Ó ti máa lọ bí 6 years báyìí professionally.
Professionally.
Yeah, tí mo ti ń ṣe music.
Ó ti ń lọ bí ọdún 6.
Bẹ́ẹ̀ni, ọdún 6.
Ha. Ọ̀gá yín náà, ilẹ̀ náà ta sí díẹ̀. Ká sáré mọ bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ ká tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀. Báwo gan lẹ ṣe bára yín nídìí iṣẹ́ orin kíkọ?
Okay, ó gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ ní Ìbàdàn. Ẹ mọ̀, iṣẹ́ orin fún mi kò ń ṣe iṣẹ́ pàtó, iṣẹ́ ìránṣẹ́ ni. So mi fẹ́ sound spiritual, ṣùgbọ́n Ọlọ́run mi sí mi. Ó dẹ̀ jẹ́ kí n mọ̀ pé iṣẹ́ tó pè mí sí, iṣẹ́ ìránṣẹ́ ni tó ní ṣe pẹ̀lú orin àti ọ̀rọ̀, ká fi ọ̀rọ̀ bọ́ àwọn ènìyàn Ọlọ́run, ká dẹ̀ kọrin ìyè náà. So gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ ní ìlú Ìbàdàn. So ìgbà tí ó dẹ̀ máa bẹ̀rẹ̀, mo ní àwọn ọ̀rẹ́ lẹ́gbẹ̀ẹ́gbẹ̀ẹ́ tí a jọ bẹ̀rẹ̀. So a bẹ̀rẹ̀ pẹ̀lú ministry kan tó ń jẹ́ Living Word Family. And Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tó gbé wa dé, torí Ọlọ́run ràn wá lọ́wọ́ láti kan àwọn ibi kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ní Ìbàdàn. Òkìkí ministry yẹn náà dẹ̀ ó fọhùn.
Ó kàn Ìyẹn ti tó bí ọdún mélòó lẹ́ni tí Living Word Family yẹn bẹ̀rẹ̀?
Ó ti máa tó bí 8 years ago tí Living Word Family bẹ̀rẹ̀.
Ìyẹn ti tó
Ó ti yé yín.
Ẹ kàn sára yín jọ báyìí.
Bẹ́ẹ̀ ni. Àṣàrà wa jọ. Ẹ mọ̀ bí ká lọ kọrin bì kan, kí ẹnìkan ní àmúdẹ láìkí bẹ́ẹ̀ ṣe ń kọrin, ṣé mo lè darapọ̀ mọ́ yín?
Darapọ̀ mọ́ yín.
So bí a ṣe ń ṣara wa jọ nìyẹn, a ṣe ń ṣara wa jọ.
Tẹ fi wá di di band.
Tá fi wá di band tó jẹ́ Living Word Family. So láti ibẹ̀ yẹn náà, a ṣe different kind of singles papọ̀, a ṣe video, in short, a kọ Momore, a kọ a lot of music báyẹn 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 títí.
Ó ti ẹ̀dá ń pé Living Word yẹn, ẹ kọ orin kan ń gbà wọn tèmi tiẹ̀ nífẹ̀ẹ́ sí náà báyìí. Orin ń dàbí orin òyìnbó báyìí. Ṣé ẹ rán mi létí orin òyìnbó báyìí?
Ah, orin Melody.
Ẹ̀hẹ́n, Melody.
Melody.
Mo tiẹ̀ nífẹ̀ẹ́ sí orin òun lọ́pọ̀lọpọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ.
So láti Melody, a ṣe a lot of singles, a ṣe inú ẹ̀ láti ṣe Momore, a ṣe díẹ̀ sí, a ṣe a lot of singles. So ìgbà tí Ọlọ́run dẹ̀ máa gbé iṣẹ́ èdè o nínú ẹ̀, ó pè mí pé kí n jáde, mo wá lọ ṣe theological training níbi tí mo ti kọ́ Tí mo ti kọ́ṣẹ́ Bíbélì.
Lọ kọ́ṣẹ́ àlùfáà.
Ọlọ́run jẹ́ kí n mọ̀ pé ìpè nìkan ò ṣe iṣẹ́ ìránṣẹ́. O ní láti, tó bá ti ní ìpè, túmọ̀ ń pa nǹkan tí Olúwa pè ọ́ sí. So òun ni mo fi wá lọ ṣe theological training, mo lọ theological school. So nínú ìgbà yẹn ni Ọlọ́run wá kulẹ̀ fà mí yọ finally, mo wá lọ dá dúró. So bí dídá dúró mi ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé ìgbà tẹ́yin tẹ́ máa bẹ̀rẹ̀ iṣẹ́ orin, ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ yín tẹ́ kóra yín jọ, àwọn tẹ́ pè ní Living Word Family yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Word Family.
Ẹ̀yin kí n sọ̀rọ̀ nípa Living Word Family yẹn díẹ̀ kó tó di pé ẹ dá dúró.
Okay.
Ẹ tó bíi mélòó?
A tó bí, a kọ́kọ́ tó bí 12. Àmọ́ a ní àwọn tó ń ṣì ń dàgbà láàrin wa tó ní láti lọ sí ilé ìwé ẹ̀kọ́ gíga.
Ilé-ìwé.
So àwọn kan nu wọn lọ.
Àmọ́ kò wá easy fún wọn láti lè combine school pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́, Torí almost all the time là ń ṣe programs ni wọ́n máa pè wá, ká máa bọ̀ ní Ìkirè, ká máa bọ̀ lọ́ṣun.
yẹn. wá Kọrin.
So ó ń tọ̀ fún wọn láti lè combine méjèèjì pọ̀.
Méjèèjì pọ̀.
So nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé wọ́n ò lè meet up mọ́, wọ́n ò lè cope, so some of them ò lè padà wá mọ́. A ṣá eventually bọ́ sí six.
Sí mẹ́fà.
Sí mẹ́fà. So inú wọn láti ní obìnrin méjì, ọkùnrin mẹ́rin.
Ẹ ní àwọn ìgbà tí ẹ̀yin Living Word yìí tẹ̀ ń kóra yín káàkiri, ṣé tí àwọn oníṣẹ́ ìránṣẹ́ tí wọ́n bá pè yín, ṣé wọ́n kì í ṣe yín dáadáa tó bó ṣe yẹ kán ṣe?
Ọ̀rọ̀ ńlá lẹ sọ yẹn, torí pé
Kódà.
Torí pé téèyàn bá mẹ́nu bà ìtafẹ́ mẹ́nu bà yìí, ìwé akún.
Ìwé akún, ẹja sọ díẹ̀ díẹ̀ ká sọ ní.
Ok, àwọn kan gbìyànjú, àmọ́ àwa kan náà wọ́n ń try. Ẹ mi fẹ́ sọ.
Ẹ fi gbogbo ẹnu sọ, orí afẹ́fẹ́ lẹ wà yìí.
Torí a ti gba quite a whole number of blank check tó jẹ́ pé tá a bá dé ibi bank, tá a bá yọ check fún wọn, wọ́n máa ní pé kò sí owó nínú account.
Kábíyèsí Ọlọ́run. Hey. Ṣé a wà pé àwọn ìránṣẹ́ Ọlọ́run, ṣé wọ́n tún ń parọ́ ní báwọn àbí bò ní?
Ọlọ́run ló lè dáhùn sí, Ọlọ́run ló lè dáhùn sí yẹn. Àti láwọn tó máa ní pé ó yẹ máa bọ̀, tẹ́ bá ti ń lọ, we make sure that we take good care of you guys, and tá a bá dẹ̀ minister tán, àwa di pé àwọn wá yẹn tó invite wa.
Kábíyèsí Ọlọ́run.
Ó ti yé yín, and ẹ dẹ̀ mọ̀ pé Ẹ dẹ̀ mọ̀ pé irú àwọn programs báyẹn, èèyàn ò lè jà.
Ti fẹsẹ̀ fẹ́.
Ìwọ tẹ́mi mímọ́ ti lò, tó ti dagboru pẹ̀lú ẹ̀mí mímọ́, kọ́ wá rí ẹ pé ìwọ ló ń jà torí torí Change kékeré.
Torí change kékeré.
So àmọ́ ìgbà tá a ti fẹsẹ̀ rìn padà láti ministration padà lọ sílé, torí pé bí wọ́n ṣe sọ́kọ̀ là ṣe bá.
Lẹ ṣe bá a.
Bẹ́ẹ̀ni, so ká má kulẹ̀ sọ̀rọ̀ fọ́dà.
Ká má wulẹ̀ ká sọ pé bí ọ̀pọ̀lọ́ pé bá a bá débi irù ká fò ó.
Ẹ̀hẹ́, ká Bẹ́ẹ̀ ni o, ká kulẹ̀ fò bẹ́ẹ̀ ni.
Ká débi irù ká fò ó. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Yeah, ẹ ṣé.
Tá a bá ẹ jẹ́ ká dé, ká lọ sílé agbára, nítorí àti ń sọ àsìkò mi náà ń sáré tẹ̀lé wa bá àti ń sọ, ṣùgbọ́n bá a ti ń lọ ilé agbára yìí, orin wo lẹ fẹ́ ká lọ wò, bóyá lára fọ́nrán tẹ̀ ti ṣe pẹ̀lú àwọn Living Word Family, èwo ló máa wù yín ká rè wò báyìí?
Ok, mo máa like ká wo Momore.
Ká lọ wò Momore.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká wo Momore.
Ẹ ká lọ fi Momore yẹn, ká lọ fi ẹsẹ̀ ká fi rajó. Nígbà tá a bá fi máa padà dé, àlejò mi Buchi Praise, wọ́n sì wà lórí ìkàlẹ̀ pẹ̀lú mi. Á wà mẹ́nu lọ síbi tá a fẹ́ mẹ́nu bà wọ́n. Ẹ kú kalẹ̀, má ti lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà lórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ee, ó ga jù. Ẹ mo rè é, ó ga, mo mọ̀re ni.
Bẹ́ẹ̀ ni o, amore.
Bẹ́ẹ̀ ni, èmi gan mọ̀re.
Amore,
Mo mọ̀re, mo mọ̀re Olúwa. Ẹ àlejò mi, kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan, mo ń sọ fún àwọn aráalé pé tá a bá fi padà dé, wọ́n ti ń pé olórin ẹ̀mí ni yín. Ẹ̀ lóòótọ́, wọ́n ti rí yín tẹ̀ ń kọrin, tẹ̀ sáà ń sọ̀wọ́ báyìí, tẹ̀ ń sọ̀wọ́ báyìí, tẹ̀ ń sọ̀wọ́ báyìí. Ṣùgbọ́n ẹ̀yin pàápàá ẹ̀ tí ì fi ẹnu ara yín kọrin fún wa lórí ètò lẹ́nu. Ẹ sáré jù wá sí ìkan ká tó máa gbé ọ̀rọ̀ ńlẹ̀.
Mo ṣe drop single kan nínú album mi tó máa jáde ní next year. Mo pe orúkọ album náà ní Hunger Album.
Ah, hunger.
Kò ń ṣe hunger Mo fẹ́ ní kò ń ṣe Hunger tá a
Àwọn tí ebi ń pa nù. Hunger ebi. Àìrọ́, ẹ mọ́ sọ̀rọ̀ mi. Hunger ẹni ebi ń pa.
Ebi ń pa. So mo ṣe orin kan náà tó jẹ́ Dì Mí Mú. Ó ti wà ní afẹ́fẹ́, ẹ lè kọ type Dì Mí Mú by Buchi Praise, ẹ máa rí. So orin yẹn mo kọ ní "When things are not working, dì mí mú, dì mí mú, Dì mí mú o.
Bàbá. Di mímú. Di mímú.
When I don't understand why, dì mí mú, dì mí mú, dì Tí mo fẹ́ràn jù nínú orin yẹn, ooo, ìwọ ló lè dì mí mú. Ooo, dì mí mú o. Ibi tí mo fẹ́ràn jù nínú orin yẹn. Ooo, ìwọ ló lè dì mí mú. Yeah. Ooo, dì mí mú, dì mí mú o.
Nígbà táyé sọ pé ó parí.
Ah, Olúwa, dì mí mú.
Nígbà tí kò sálábàárò kankan.
Ah, Olúwa, dì mí mú o. Ah, ìwọ ló lè dì mí mú.
Ẹ wọ́n jẹ́ àtún àwo ṣe ń bì, á ṣe remix àwo òun. Á ṣe remix àwo.
A ṣe, A ṣe, a ṣe.
Àbí? A ṣe remix àwo. Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes,
Ẹ rà ilé ẹsẹ̀ rí pé gbajúgbajà tó dáńtọ́, olórin ẹ̀mí náà ni àlejò wa lórí ètò lẹ́ni. Ẹ wá kúkú ti ń sọ ọ́ lọ pé àwo orin tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí, torí èmi tẹ̀sẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ pé kí ni àwọn nǹkan tí Bushi Praise tó ń ṣiṣẹ́ lé lórí, ẹ sì ti wá mẹ́nu bà á pé ẹ ṣiṣẹ́ lé àwọn àwo orin lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Inú àwo orin tẹ̀ ń ṣiṣẹ́ lé lọ́wọ́ yìí, àwọn single bíi mélòó lẹ ti ní ńlẹ̀?
Okay. Mo ti ní bí single mẹ́ta nínú ẹ̀. Àwọn kan ṣì wà ní studio tá a ti parí.
Tẹ́ ẹ tí parí.
But mo ti ṣe mẹ́ta tó wà ní afẹ́fẹ́ táwọn èèyàn ti ń download lọ.
Tán ti ń download.
Bẹ́ẹ̀ni.
Èwo ni àkọ́kọ́?
Mo ṣe Fire.
Fire.
Bẹ́ẹ̀ni. Ẹlẹ́kejì, mo ṣe Ọkùnrin Ogun.
Ọkùnrin Ogun. Àgbò lára Ọkùnrin Ogun ká tó kúrò lórí ètò léni. Bí ìyàwó bí track mélòó lẹ wá ń wò tó fẹ́ wà nínú?
Mo wo eight Eight tracks nínú album mi.
Ẹ wo Eight tracks nínú album yẹn, mẹ́ta sì ti wà nílẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Mélòó ló wà ní inú studio tó tẹ̀ ń pò lọ́wọ́?
Studio, five. Five. Là ń pò.
Márùn ti wà tẹ̀ ń pò lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, tá Gidigidi lọ́wọ́.
Orin ti ń dọbẹ̀ tán náà nù. Orin ti ń dọbẹ̀ tán nù.
Five là ń pò lọ́wọ́. Bẹ́ẹ̀ni.
Ní ìgbà tí ẹ ní ẹ jáde kúrò ní ara àwọn Living Word tí ẹ wá lọ dá dúró, kí n tẹ̀ bọ́, ẹ jẹ́ n padà sẹ́yìn díẹ̀ kó tó di pé ẹ lọ dá dúró. Kí ni àwọn nǹkan tí ẹ lè pè ní bóyá ìpèníjà ní tẹ́ fi ń ṣe ẹ̀yin Living Word? Ẹ mọ̀ pé ẹ sọ pé ẹ tọ́kọ́ tó 12, ẹ tún padà, ẹ tún di mẹ́fà. Ṣé àwọn nǹkan kan wà tó dàbí ìpèníjà tẹ̀yin gan tó tún wá mú ẹ̀yin fúnra yín tẹ̀ fi wá lọ dá dúró?
Ìbéèrè ńlá ni ìbéèrè náà.
Ẹ jẹ́ a sọ díẹ̀ ńbẹ̀.
Ìbéèrè ńlá ni. Ok, nígbà tí ṣe rí ẹni tọ́lọ́run bá ń ràn lọ́wọ́, ó dáa kóun náà ní àkíyèsí. Tó bá dẹ̀ ti ń di pé ọ̀gá méjì ti ń bẹ
nínú ọkọ̀ kan, ọ̀gá méjì ò sì gbọ́dọ̀ wà nínú ọkọ̀ kan.
nínú ọkọ̀, Ẹni tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí, kó yẹra fún ẹnì kejì, torí pé iṣẹ́ Ọlọ́run náà ni. And kò síbi tọ́lọ́run ò ti lè lo gbogbo wa. Àwọn kan wà ń Kebí tọ́lọ́run ràn lọ́wọ́ báyìí. Àwọn kan wà ń Kàfàǹchà.
Bẹ́ẹ̀ni o.
So kò wá ń ṣe pé kí àwa méjèèjì àbí kí ọ̀gá méjèèjì náà kó jẹ́ kí ọkọ̀ náà kó mú omi.
kó wá dànù.
So the best that èèyàn lè ṣe at that particular time ni pé kéèyàn find the square root ẹ̀. And bí mo dẹ̀ ṣe wá sọ tẹ́lẹ̀ pé kó tó di àsìkò yẹn lọ́lọ́run ti ń bá mi sọ̀rọ̀ theological school.
School.
So bí gbogbo ẹ̀ ṣe ń ṣẹlẹ̀ sí yẹn, èmi ní mo nígbàgbọ́ pé Olúwa ló ń wò pé àsìkò ẹ ti tó ní bíbáyìí, ibi tí mò ń mú ẹ lọ ó sì jìn.
Ó jìn.
So má jẹ́ káwọn kankan tí ò really nílò lọ́wọ́ báyìí kó fà ẹ́ Tẹ̀síwájú.
ṣubú.
Ó dàbí ìgbà tó Ọlọ́run sọ fún Abraham ní pé kúrò nílé daddy ẹ̀. Nígbà yẹn ó ní gbogbo nǹkan tó fẹ́.
Bẹ́ẹ̀ ni, ó ní o.
Kò sí, kò san house rent, kò oúnjẹ, ẹ mọ̀. Bọ̀ ìgbà tọ́lọ́run Ẹ̀hẹ́n, bọ̀ ìgbà tọ́lọ́run sọ, ó kọ́kọ́ dàbí pé ó le, but gbogbo blessing Abraham ó wà attach sí pé kó kúrò.
Ilẹ̀ ọlọ́ràá.
Tí ó bá kúrò, ó sì máa máa béèrè pé, "Olúwa, ó pè mí, Olúwa, ó sọ pé ó nífẹ̀ẹ́ mi, kí ló wá ń ṣẹlẹ̀?" But ìgbà tó kúrò tán ló ṣẹ̀ tó wá rí i pé àdájúdájú Ọlọ́run nífẹ̀ẹ́ mi, torí gbogbo nǹkan tó bá pàdé àṣé ká sọ̀rọ̀ ọba tó fún ní a lot of protection yẹn. So ó ní í ṣe pẹ̀lú bọ́lọ́run ṣe darí mi yẹn, Pẹ̀lú òye Bíbélì kékeré tí mo nígbà yẹn, mo mọ̀ pé Olúwa ló ń try láti tì mí síwájú.
Tì yín síwájú.
And kí wá sọ nǹkan, Ọlọ́run, èmi ò rí as pé nǹkan tó ṣẹlẹ̀ ló jẹ́ kí n kúrò. Mo rí as pé Ọlọ́run mọ̀ pé tí àwọn nǹkan kan ò bá ṣẹlẹ̀, mi ò ní lọ.
Èèyàn ò ní gbéra.
Èèyàn ò ní gbéra. So Ọlọ́run, téèyàn bá ti sinmi ẹ̀dọ̀ ńgbà mí jù, Ọlọ́run máa ń fi nǹkan sí bíi push, bíi force tó máa tì ẹ́ kúrò pé ó ti dúró sórí ilẹ̀ yìí, ó ti pẹ́, tẹ̀síwájú.
Ti pẹ́.
Táwọn ọba Pharaoh tí wọ́n ọba dúró sórí àwọn Ísírẹ́lì báyìí, wọn ò ní tẹ̀síwájú. Ọlọ́run sì fẹ́ kí wọ́n tẹ̀síwájú.
Ẹ jẹ́ kí èmi wá béèrè ìbéèrè yìí. Mo ti ń rí ẹyọ kan tàbí méjì mú nínú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí. Ó dàbí ìgbà tó jẹ́ pé ọ̀gá méjì tí ń wà nínú ọkọ̀ kan. Ṣé nínú ọkọ̀ tá à ń wí yìí, ṣé bí Living Word Family yẹn, ṣé ẹ̀yin ni Ọlọ́run gbé ẹgbẹ́ náà fún? Ẹ̀yin lẹ ṣa àwọn èèyàn jọ ni? Ẹ jẹ́ ká mọ̀.
Ok, ní ìbẹ̀rẹ̀ Living Word Family, ẹ jẹ́ kí n padà sí bó ṣe bẹ̀rẹ̀. Èmi àti ọ̀rẹ́ mi wà tó jẹ́ pé àjọ bẹ̀rẹ̀ ni. Ó ti yé yín. Ọ̀rẹ́ mi yẹn eventually ó fi team yẹn lẹ̀, ó wá lọ, ó lọ sékòó níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Ẹ̀yin wà nílùú Ìbàdàn.
Èmi wà lùbàdàn. So bó ṣe lọ yẹn, ṣe ló kù èmi nínú ministry. Mo wá take over. Ó ti yé yín. So ìgbà tí gbogbo ògo yẹn wá ń bọ́, tó wá ń bọ́ sí, tí gbogbo wa ti wá di
Tẹ́ ti di ẹgbẹ́ àràbà.
Ó wá di pé a fẹ́ wá máa níkùnsínú láàrin àtò kò
Kò wá sí gbogbo àwọn tẹ́ ẹ kó mọ́ra, wọn ò fẹ́ dá ọ̀gá mọ̀ mọ́.
Ó ti yé yín.
Yàtọ̀ sí ọmọọṣẹ́.
Mo dẹ̀ wá tún jẹ́ nìkan tó mo nífẹ̀ẹ́ èèyàn gan. Mi ò tẹ̀ kí n fi ṣe pé ọ̀gá ni mí níṣẹ́ ìránṣẹ́ ṣá lọ́gàá ni.
Ah, ẹnìkan gbọ́dọ̀ máa darí kí gbogbo bí máa rí rúdurùdu.
Bẹ́ẹ̀ ni, but adarí náà gbọ́dọ̀ ní ní ọkàn pé àwọn yòókù ń sin òun ni.
Adarí gan ni ọmọọṣẹ́. Ẹni tó bá ti pèrè ní adarí, òun ni ó máa sin àwọn tó kù.
Ni.
Ṣùgbọ́n ó di dandan ká ní adarí, ká lè máa tọ́ra wa sọ́nà pé ó yá, ìwọ má ṣe báyìí, ìwọ báyìí ni kò ṣe.
Adarí. Ìwọ má ṣe báyìí. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Olúwa.
Ṣé àwọn ẹgbẹ́ Living Word yìí, ṣé wọ́n sì wá wà?
Circumstances. Ẹ wọ́n ṣí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bẹ́ẹ̀ mi ṣe kúrò,
Tẹ̀yin lọ dá dúró.
tí mo lọ dá dúró, mo dàbí grip tó di tó so gbogbo wọn papọ̀.
Tó so gbogbo wọn papọ̀.
So ìgbà tí mo dẹ̀ rí pé bó ṣe ń lọ yìí, àfàìmọ̀ ká má ṣera wa léṣe, bẹ́ẹ̀ mi ṣe kúrò báyìí, ṣe làwọn yòókù náà Wọ́n yẹra.
Wọ́n wá yẹra.
So ń kálukú wa ń ti dá dúró báyìí.
Oníkálukú ti dá dúró báyìí. Ó túmọ̀ sí pé Living Word ti bí ọmọ tó pọ̀ rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni, tó pọ̀ Rẹpẹtẹ.
Bushi Praise, a sì máa sọ̀rọ̀ ohun tí ó gbé yín dédé iṣẹ́ ìránṣẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká dé òkè lọ́hùn, ká lọ fi ẹsẹ̀ àjọdé. Ṣó tún ní orin kan tẹ́ fẹ́ kárẹ̀ wò?
Ah, ok, ẹ jẹ́ ká wo Melody.
Ká lọ wo Melody.
Ẹ ká wo Melody.
Bushi Praise, wọ́n wà nílé agodo pẹ̀lú mi lórí ètò lẹ́nìí. Wọ́n ní kárẹ̀ wò Melody, ká fi fi ẹsẹ̀, ká fi fi rajó. Tá a bá fi padà dé, wọ́n wá sọ̀rọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ wọn àti àṣà àti ìṣe ilẹ̀ tá wà yìí náà, a sì máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ kú kalẹ̀, ẹ má ti lọ síbí kankan, á padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́sìn wa lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga, ó dá mi lójú pé ẹ̀ ń tẹ̀lé wa bẹ́ẹ̀ dẹ̀rẹ́, ẹ̀ ń rí ẹyọ kan tàbí méjì mú nínú gbogbo ọ̀rọ̀ tá a ti ń sọ látìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí. Àlejò mi, wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà digbí. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé.
Mo ti ṣe yín ní àlejò.
Àlejò. Ẹ ṣé gan ni.
Láti odidi ìlú Ìbàdàn lẹ ti wá yọjú sí wa nílùú Èkó.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, àdúpẹ́.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun, àdúpẹ́. À ń sọ̀rọ̀ lọ, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ orin kíkọ, tẹ́ kó ẹgbẹ́ jọ, tó sì tún wá di pé Ọlọ́run pè yín, ó fà yín jáde láti dá dúró fúnra lára yín. Ṣé láti ìgbà tẹ́yìn tí wá dá dúró báyìí, tẹ́ ti ń ṣe iṣẹ́ ìránṣẹ́, kí ni àwọn nǹkan tó dàbí bóyá ìpèníjà náà ni kí n tún béèrè nígbà tẹ́ ti wá dá dúró fúnra yín? Ṣé mọ̀ pé ẹ jẹ́ kí n là ẹni tó ti ń kó ọ̀pọ̀lọpọ̀ èrò tẹ́ jọ ń kóra yín lọ wá, kóra yín lọ sọ́n, tó ti wá di ẹ̀yin nìkan, Kí ni àwọn nǹkan tó, okay, ẹ má jẹ́ ń pè ní ìpèníjà, àwọn nǹkan tó yàtọ̀ tẹ́ ẹ ti rí?
Àwọn nǹkan tó yàtọ̀ pọ̀. Kí n fi lè ṣe alákọ̀ọ́kọ́. Nígbà tá a kóra wa pọ̀, gbogbo wa la lè ṣe nǹkan. Ẹni tó lè play piano, play piano, ẹni tó lè play drums.
Ó wà.
Àmọ́ ìsìn yìí, tí n bá máa jáde lọ kọrin, màá pe professionals tó máa gba owó.
Tá gba owó.
Ẹ̀hẹ́n.
Àlejò mi fi gbogbo ẹnu pé dáadáa pé tó máa gba owó.
Tó máa gba owó. And kò dẹ̀ sí pé Olúwa tóbi lọ́ba, the Lord is good, let's just go. Òun ò ní lọ. So ká tó kúrò, á ti kọ́kọ́ settle ara wa. Ẹ dẹ̀ mọ̀, àwọn ibì kan máa wà tó jẹ́ pé wọ́n á pè yín sí gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Tí there's something we call gig. Gig dàbí o lọ perform àbí o lọ kọrin. O dẹ̀ ní fẹ́ kí nǹkan kan yí ìwọ gangan lẹ́rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Pé à, ìwọ ló wá kọrin tó kàn ń dún bí kọ̀ǹkọ̀.
Tó wá kọ.
Ah, àbí ta ló bẹ play keyboard tó kàn ń play rádaràda?
Náà ṣe dùn gbangba dùn gbá dùn gbangba dùn gbá.
So ìwọ ò dẹ̀ ní fẹ́ kí yẹn ṣẹlẹ̀ sí wọ. So ibi tó dẹ̀ ti pè ẹ́ tó ti ní, "Ah, just come and bless us, the Lord will bless you." Ìwọ wàá ṣàfẹ́ reach out sí àwọn tí, so most of the nǹkan tó máa ń fa this tough time nìyẹn téèyàn bá dá dúró. Ẹ̀hẹ́n. So ẹ jẹ́ kí n dúró lórí yẹn.
Pé àwọn ìyàtọ̀ tẹ́ ẹ ti rí ni pé Ẹ wá nílò owó tó pọ̀ sí i.
Àwọn ìyàtọ̀. Èèyàn á nílò owó tó pọ̀ sí.
Ẹlòmíì gan ẹ̀ tún mọ́ lè mú ni.
Ẹ̀hẹ́n.
Yàtọ̀ sí èyí tó ti wà ní standby tẹ̀ jọ ń kóra yín káàkiri.
Ẹlòmíì lè sọ pé, "Ah, ẹ bá ti pè mí, ọ̀gá, kẹ́ ti book mi ní 3 days before now."
Ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń pè mí sí
Ẹ jẹ̀ wá ń pè mí sí. And music kò ń ṣe nǹkan tó kàn lè pé just anyhow person tí ẹ̀ tí ìjọ mọ wá ara yín dáadáa kó wá play fún ọ. Ẹ̀hẹ́n. Tó bá lọ ń play fifth chord nígbà tó yẹ kó play third chord, wàá fẹ́ máa sunkún ni.
Èèyàn ó sunkún o.
Ẹ̀hẹ́n, pé ah, kí ló wá ń play fún mi báyìí? Àwọn èèyàn ṣẹ̀ máa rí pé òun struggle, wọ́n ò ní mọ̀ pé nǹkan tẹ́ni yẹn ń play that particular time ni kò bá ẹ lára mu. Bẹ́ẹ̀ ni.
Ní báyìí tẹ́yìn tí wàá ń ṣe iṣẹ́ ìránṣẹ́, ẹ ti lọ theology school, ẹ tún wá múṣẹ́ orin lọ́kùnkúndùn.
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe wá ń pa méjèèjì papọ̀ tí kan ò wá dí kan lọ́wọ́?
Ah, bí mo ṣe sọ lálákọ̀ọ́kọ́, iṣẹ́ ìránṣẹ́ náà ni méjèèjì. So orin wa ó yẹ kó wàásù, ọ̀rọ̀ wa ó yẹ kó wàásù. So tí o bá ti understand what ministry is all about, kò ní le fún ẹ. Ibi tó bá dúró náà, kò ṣáà tó o ṣáà lè sọ pé ẹ juwọ́ yín sí Ṣàngó. Tó bá ti ní ẹ juwọ́ yín sí Jésù Kristi, Sermon kan nìyẹn.
Sí Jésù ni. Bẹ́ẹ̀ ni.
Tó inspire àwọn pé ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ká tó bẹ̀rẹ̀ orin kíkọ, wàásù kan nìyẹn. Tó bá dẹ̀ pè mí kí n wá wàásù, tí mo bẹ̀rẹ̀ wàásù, tí mo ní ẹ já dúró lórí ẹsẹ̀ wa ká kọrin,
Ká kọ́kọ́ kọrin, ìwàásù náà ni.
Wàásù náà ni. So being able to balance them, èèyàn gbọ́dọ̀ mọ nǹkan téèyàn ń ṣe. Ẹ̀hẹ́n, mi kò sí méjèèjì. Ká ní pé banking sector mo wà ń sìn, ẹ̀hẹ́n, àti ministry, mo lè fẹ́ ní ah, ó le, but ministry náà sì ní wọ́n jọ kọ́wọ̀ọ́rìn nínú nǹkan.
Ṣì ní gbogbo ẹ̀. Wọ́n jọ ń kọ́ orin papọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tí ẹ bá wá ní iṣẹ́ ìránṣẹ́ orin, tí ẹ tún ní iṣẹ́ ìránṣẹ́ ti ajíhìnrere papọ̀ lọ́jọ́ kan náà, kí lẹ wá ṣe ń ṣe?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a máa mọ timing. Lọ́pọ̀lọpọ̀ ìgbà mo máa ń béèrè pé time wo ni mo máa minister. Tẹ́ni ẹ bá ní, "Okay, you're ministering 12 to 1," okay, bóyá fún orin. Mo wá béèrè lọ́wọ́ ẹnì kejì tó wá ní, "Okay, you are ministering 12 to 1, same timing." Mo máa sọ fún ara first person, bóyá olórin, pé let me do 30 minutes. So kò sí Ọlọ́run tóbi lọ́ba. Kò, mo máa ń sọ fáwọn ènìyàn pé kò ń ṣègbà tí chair bá tó ń fọ́ làwọn èèyàn tó ń yan Ọlọ́run. Ọkàn ni. So 30 minutes náà ó tó nù nǹkan kan.
Bẹ́ẹ̀ni, díẹ̀ tó.
Díẹ̀ tó.
Díẹ̀ tó nù nǹkan ní nǹkan.
Díẹ̀ tó. So tó bá dẹ̀ jẹ́ gbà tá ní large time to worship, a máa worship Ọlọ́run, but nǹkan gbọ́dọ̀ pa kan lára.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bí mo ṣe ń wàásù fáwọn souls, làwọn souls kan dúró dè mí náà kí n ṣe kí ni, kí n lead wọn into worship.
Worship.
One father, two different assignments. So bí bó ṣe rí ni.
Two different assignments ọ̀hún gan, ó sì tún wá dúró nínú One Assignment.
One assignment.
Ó dáa. Kí ni ẹ̀yin wá rí sọ pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ orin tí bóyá kí n sọ pé orin ẹ̀mí tẹ̀ ń ṣe àti àṣà àti ìṣe ilẹ̀ wa yìí, kí ni méjèèjì ṣe jọ ń rìn papọ̀?
Ṣé rí orin kíkọ àti àṣà, mo lè sọ pé kò really tako ara wọn, torí àṣà is called norms, nǹkan tí à ń ṣe, nta bá láyé.
Tá à ń ṣe. Bẹ́ẹ̀ ni.
Ó ti yé yín. Mo lọ kí máa nǹkan ní ọjọ́ kan. Bí mo ṣe wọlé báyìí tí mo dọ̀bálẹ̀ kí wọ́n, wọ́n ní, "Ah, ah, ah, pastor, pastor ń dọ̀bálẹ̀." Mo ní, "Irọ́ o, kí n tó jẹ́ pastor, ọmọdé ni mí níbi tẹ́ wà, mi ì tí tó yín. So ẹ jẹ́ àkọ́kọ́ pọ̀ sí mo jẹ́ pastor, ẹ jẹ́ kí n ṣe àṣà tó fi kọ́ wa."
Pé a jẹ́ pásítọ̀. Tí àṣà
In short, respect ni.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run gan value respect, ìbọ̀wọ̀ fún.
Ìbọ̀wọ̀ fún ni.
Ọlọ́run gan ní bọ̀wọ̀ àwọn òbí rẹ̀.
Ká bọ̀wọ̀ fún àwọn tó jù wá lọ.
Tó jù wá lọ. So it's respect. Mi dẹ̀ feel pé being a pastor, ó yẹ kí n wọlé, kí n ráwọn tó jù mí lọ, kí n wá ní, "God bless you."
Má lè kí wọn. God bless You are blessed.
God bless you.
Ó di ẹni àbùkún fún.
Ó jẹ́ ní àbùkún fún. Kò àwọn míì ṣe tí wọ́n rí nǹkan tó bad ńbẹ̀, ṣùgbọ́n ẹni tó bá kọ́ ń lé, tó dẹ̀ gbẹ̀kọ́, ó máa mọ̀ pé èèyàn ò kí ń béèrè pé ta ló jẹ́, in as much as you are anybody. Bẹ́ẹ̀ ni. So mi rí pé wọ́n conflict ara wọn. Èèyàn ló gbọ́dọ̀ mọ̀ pé okay, nísìn àṣà sọ pé bóyá kéèyàn ṣe some, bóyá o fẹ́ perform sacrifice as a Christian, ó mọ̀ pé ìyẹn ò gbà ẹ́ láàyè.
Ìyẹn gan tí ẹ̀ ń ṣàṣà.
Ẹ̀hẹ́n, so Ẹ̀hẹ́n, so
Ṣe ìbílẹ̀ ni àwọn yẹn. Àṣà ní irú nǹkan tẹ́ ẹ sọ yìí, àṣà àti ṣe kí ọmọdé rágbàlagbà kó dọ̀bálẹ̀ kó kí, aṣọ, ká wọ aṣọ
kó kí wọn. Modest dressing. Even Bíbélì sọ, Bíbélì náà sọ, ó ní be modest.
tó bójú mu.
Ẹ̀hẹ́n, Bíbélì ò sọ pé bóyá kí ọkùnrin, Old Testament anyways, ló ní pé kí obìnrin má wọ nǹkan ọkùnrin, kọkùnrin má wọ nǹkan obìnrin. But Apostle Paul sọ, ó ní pé modest ni. Era tàwa, era modest ni.
Bẹ́ẹ̀ni.
For instance, nísìnyí mo máa ń sọ fáwọn èèyàn pé tó bá lọ sí UK nísìnyí as obìnrin, kò sí pastor tó máa ní kó má wọ trousers. Why? Torí òtútù bẹ̀ pọ̀, ó dẹ̀ lè fa barrenness.
Àṣà tiẹ̀ ni.
Àṣà, ó lè fa barrenness. So now ẹ wá imagine pé ṣé Ọlọ́run tó wà ní UK ń ṣe Ọlọ́run tó ń
Tó wà ní ìlú wa ń bí báyìí.
Tó wà nílùú wa bí. So one should be able to balance things up and say, "Okay, this is culture, these are norms, let me respect our norms and our culture." At the same time, I maintain the spiritual standard that I have. Kò dẹ̀ affect ra wọn.
Kò dé affect ara wọn.
Bẹ́ẹ̀.
Ẹ ṣeun. Mo rántí pé nígbà tí mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, káwọn aráalé má bàa bínú, ẹ ní ẹ ṣe Ọkùnrin Ogun, àbí?
Bẹ́ẹ̀ ni, Ọkùnrin Ogun.
Mo sì rántí pé mo ní ẹ mọ̀ ọkọ lára Ọkùnrin Ogun fún wa. Ẹ sáré ju Ọkùnrin Ogun ká tó fi àdágbà ètò tèmi rọ̀ síbi kan.
Mo máa kọ́kọ́ sọ nǹkan tó fa orin náà. Torí some of my songs, they were born out of circumstances.
Wọ́n ẹbí wọ́n wá sáyé nípa àwọn nǹkan kan tó ṣẹlẹ̀.
nípa nǹkan tó ń ṣẹlẹ̀ àbí nǹkan tó yí mi ká. So Ọkùnrin Ogun yẹn, ní gbogbo ìgbà tí mò ń wojú Olúwa pé báwo ni mo ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ayé mi àtàwọn kọ̀ọ̀kan ni orin yẹn drop. So mo máa kọrin yẹn, ó ní, "Ọkùnrin ogun, the one who fights my battles." Ọkùnrin ogun, ọkùnrin ogun, ọkùnrin ogun, the one who conquers battles. So he fought my battle, he conquered my battle.
Conquers Battle.
Ọkùnrin ogun, ọkùnrin ogun, ajagun má fi tìbọn ṣe.
Ọjàgun mọ́ fi tìbọn ṣe ni o.
Ajagun má fi tìbọn ṣe, olórí ogun. Ajagun má fi tìbọn ṣe. Oh, ajagun má fi tìbọn ṣe, olórí ogun. Ajagun má fi tìbọn ṣe. Mo wá tún sọ pé lápá láti dùn tán.
Ah, ẹ sọ, ẹ sọ, ẹ sọ, ẹ sọ. Ah, oyè, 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 ẹ sọ, ẹ sọ, ẹ sọ, àsìkò wa ti
Ẹ má dàbí lọ iṣẹ́ rí tí máa ń yan Ọlọ́run ní àwọn èdè kọ̀ọ̀kan. Ó máa
Ẹ̀yìn fún àwa náà báyìí, pápá ńlá tí ń dún tán
tó dún tán tán, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí mi gbó kìjikìji. Ah, ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyà àti ọmọ. You see, when you hear the song, you probably know What I was going through at that particular time, and it's an amazing thing kó mọ̀ pé Ọlọ́run wà fún ẹ. Kó máa jagun, kó rí ọwọ́ Ọlọ́run lẹ́yìn ẹ. Ẹ mọ̀, kó mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú ẹ. Nǹkan tó bet orin yẹn nìyẹn. So mo kí Ọlọ́run gan nínú orin yẹn.
Ẹ kì í fún wa ní ìṣẹ́jú kan. Ó yá, ó yá, ó yá, ẹ sáré kì í.
So inú ẹ̀ náà ni mo ti sọ ajagun má fi tìbọn ṣe.
Ẹ sáré kí Ọlọ́run bẹ́ẹ̀ ṣe kí Ọlọ́run nínú orin yẹn, ẹ sáré kì í fún wa ní ìṣẹ́jú kan.
Ajagun má fi tìbọn ṣe, olórí ogun yàgbó yájù tí ń dún tọ̀hún tọ̀hún, òrọ̀ ọmọ níjà, òrọ̀ ọmọ lẹ́rù, ọba tó ń wò ní ọba tó ń. So I said quite a whole lot of things, and I'm trying to be conservative because of my English and my Yoruba together.
Ah, kò mí ní kò túmọ̀ sí nǹkan kan. Ẹ ṣeun, àlejò mi, nígbà tẹ̀ tí kò tẹ̀ kí Ọlọ́run fún wa bẹ́ẹ̀ ṣe kì í nínú
Ẹ is ó máa jẹ́ káwọn èèyàn, ó máa propel àwọn èèyàn láti lọ download orin yẹn.
Níbo ni wọ́n á ti download?
Ó wà lórí Google. Ẹ kò tẹ Ọkùnrin Ogun by Buchi Praise.
Lórí Google. Buchi Praise, ó dáa.
Ẹ máa rí Ọkùnrin Ogun bẹ́ẹ̀.
Wọ́n ní pé ẹ̀kọ́ fún wa náà ní ká má lọ download ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Àlejò mi Buchi Praise, àsìkò mi ó ti sáré. Àwọn aráalé wọ́n sì fẹ́ tẹ̀lé yín, wọ́n sì fẹ́ tẹ̀lé yín. Ẹ bá mi sọ gbogbo àwọn social media handle yín fún àwọn aráalé.
Ok, lórí Facebook mo ń jẹ́ Buchi Praise. Lórí Instagram mo ń jẹ́ Buchi Praise 2. Ẹ máa fi 2 sí lẹ́yìn. Then lórí Twitter mo ń jẹ́ Buchi Praise.
Two irú èwo? Two ele àbí two báyìí?
Two ele. Two ele.
Buchi Praise 2.
Two, yeah.
Lórí Instagram.
Bẹ́ẹ̀ni, lórí Instagram.
Lórí YouTube ńkọ́?
Àná mi tí ṣe YouTube channel.
Buchi Praise.
Bẹ́ẹ̀ni.
Buchi Praise náà bí tẹ́ ti lè bá àlejò mi pàdé. Àlejò mi, ẹ ṣeun, ẹ kú àtótónu látàárọ̀.
Ẹ ṣé gan ni, thank you for having me.
Ẹ kú àtótónu látàárọ̀. Ṣé tá a bá tún pè yín wá sórí Kaftan Television Yorùbá, ṣe é máa dáhùn báyìí?
Ẹ ṣé gan ni. Inú mi máa dùn láti wá.
Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ tún padà wá nítorí gbogbo ọ̀rọ̀ tó sì ń gbénu yín gan tẹ́ fẹ́ bá wa sọ náà lẹ́tù padà wá bá wa sọ.
Ẹ ṣé gan ni.
Gbogbo yẹn rálẹ̀ ẹ tẹ́ ti ń tẹ̀lé wa látìgbà tá a ti bẹ̀rẹ̀, ẹ ṣeun gan ni, ẹ ṣé àdúpẹ́, nítorí pé láìsí ẹ̀yin kò lè sí àwa. Nítorí tiyín làwa náà ṣe jókòó síbí báyìí. Ó sì dá mi lójú pé ẹ̀yin náà ẹ ti rí ẹyọ kan méjì, ẹ ti rí mú lórí gbogbo atótónu àti ìjíròrò tèmi àti àlejò mi tá a ti ń ṣe látòwúrọ̀ léni. Orúkọ mi ò tí yí padà, Ọlá Ọ̀nàbánjọ ni mò ń jẹ́. Àyàlúwa ṣeun ńlá fún mi. Tẹ́ ẹ bá fẹ́ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi lórí gbogbo social media handles pátápátá: lórí Instagram, Ọ̀nàbàjọ́ Ọláwálé, Facebook, Ọ̀nàbàjọ́ Ọláwálé, YouTube mi, ẹ lọ subscribe, Ọ̀nàbàjọ́ Ọláwálé, ẹ follow mi lórí Instagram. Tó bá yẹ pé lórí Kaftan TV Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ lọ subscribe lórí YouTube wa, ẹ lọ tẹ̀lé wa lórí Instagram, Kaftan TV Yorùbá. Gbogbo ọ̀tẹ́ bá fẹ́ bá wa sọ pátápátá, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa, máa rí bẹ́ẹ̀. Tẹ́yìn bá wá ní ọjà kan tẹ́ fẹ́ kí n bá yín polówó, ká jẹ́ kó gbogbo àyín ṣán, ẹ̀yẹn ṣáà ti tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi, máa rí @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Kí ni kò pọ̀ ṣókí òun náà ni ọbẹ̀ oge tí màá tún fi pàdé yín, tá fi pàdé lóòrọ̀ ọ̀la. Ẹ jẹ́ kí àṣà àti ìṣe wa kó jẹ yín lógún. Àṣà tí wa ẹjọ́ jẹ yín lógún o. Ọmọ Yorùbá bó bá rí àgbàlagbà yóò dọ̀bálẹ̀, yóò kí. Ẹ wo, ó dìgbà kan náà, ká tún fi rẹ àtayọ̀ pàdé. Àlejò mi, ẹ bá ń sọ pé Ó dìgbà kan.
Ẹ ṣé gan ni, thank you so much. Ó dìgbà kan.
Bye.